Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá, Apostle Ayọ̀ Babalọ́lá.
Ọlọ́run kọ́ ló pè é, sẹ́yìn lẹ pè é.
Èmi kúkọ̀ mo sọ bẹ́ẹ̀.
Bọ́mọdé ò bá bọ́ tán, yóò gbọ́ àròbá.
Àròbá sì rí bàbá tán.
Bó ṣe rí gan nìyẹn. Nígbà tí irú ẹni bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá, ṣóun wá lọ́lọ́run pè? Ẹ gbọ́ pé ó sọ pé Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá. So irú ẹ̀yẹ bẹ́ẹ̀ yẹ ká béèrè ta ló kọ́, ta ló tírénì ẹ̀.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ìbà Ọlọ́run ọba adániwáyé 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 ge ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Olódùmarè àtúndé sórí ètò ní dédé àsìkò yìí, mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon, mo kí yín, ẹ kú jókòó.
Yes, ẹ ṣeun gan ni sir, Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ yín á máa lọ wájú.
Àmín.
Dẹ̀ kí gbogbo àwọn ará ilé tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àánú Ọlọ́run kò ní ká kúrò lórí wọn.
Àmín.
Ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Tó ṣe mọ̀ wípé Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá, Apostle Ayọ̀ Babalọ́lá?
Ọlọ́run kọ́ ló pè é, sẹ́yìn lẹ pè é.
Èmi kúkọ̀ mo sọ bẹ́ẹ̀. Níta tó rí tí wọ́n ń gbé kiri ojú òpó ayélujára báyìí nìyẹn. Wòlíì kan ló jáde síta tí wọ́n sì ń sọ pé Ọlọ́run kọ́ ló pe Apostle Ayọ̀ Babalọ́lá o. Wọ́n á ní Ọlọ́run ṣeun, ẹ̀kúkú tiẹ̀ ń bọ̀ ní òní ló jẹ́ kí n béèrè béèrè yẹn lọ́wọ́ yín.
Ìbéèrè yẹn lágbára. Àwọn àgbà wa ní bọ́mọdé ò bá bọ́ tán, yóò gbọ́ àròbá.
Àròbá sì rí bàbá tán.
Bó ṣe rí gan nìyẹn. Nígbà tí irú ẹni bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá, ṣóun wá lọ́lọ́run pè?
Ìbéèrè ńlá.
Ṣé òun nìkan ni Ọlọ́run pè? Because tá a bá wò ìyìn rere ní Nàìjíríà yìí, a lè sọ láì sọ orúkọ Babalọ́lá.
Tàbí ń kọrin.
Ọlọ́run 1930 gbogbo ẹ̀. So nípa ipa tí àwọn bàbá yẹn kó, nípa iṣẹ́ tí wọ́n ṣe. So bóyá irú ẹni bẹ́ẹ̀, bóyá wọn ò gbọ́ tán ni àbọ̀n ò bá rọ̀bá, kò yé mi. Ṣùgbọ́n pé Ọlọ́run kọ́ ló pè wọ́n yẹn, pẹ̀lú iṣẹ́ agbára tó ṣẹlẹ̀, ṣé ti àwọn àgàn tó ń bímọ ni tí gbogbo ẹ̀ tán sọ, àbí ti àwọn orí òkè tọ́lọ́run lo bàbá yẹn láti dálẹ̀ tí tó dẹ̀ jẹ́ wípé títí di àkókò yìí, bẹ́ẹ̀ bá sì lo àwọn orí òkè yẹn, májẹ̀mú yẹn sì ń ṣiṣẹ́, Ọlọ́run sì ń gbàdúrà.
tó wáyé ńlẹ́ṣà,
Ṣé òun ní ká sọ ni? So wípé Ọlọ́run kan ló pe bàbá yẹn, ìsọkúsọ ńlá gbà ni.
Wọ́n tiẹ̀ tún ní bàbá àbíyè lẹ́dẹ̀, Bàbá Àkàndé lẹ́dẹ̀ àti bàbá Bádàrè, wọ́n ní ẹ̀bí odi ni wọ́n ń lù.
Yes. Ẹ ṣe rí, ìgbà míì wà tó yẹ pé àwa ìránṣẹ́ Ọlọ́run a nílò láti kíyèsára. Ìkíyèsára yẹn ni pé tí èèyàn bá ti fẹ́ máa gbé ara ẹ̀ ga, wípé òun nìkan ni káwọn èèyàn kò rí, òun nìkan ni káwọn èèyàn kò mọ̀, òun nìkan ni káwọn èèyàn Rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kò sígbà tí irú ẹni bẹ́ẹ̀ ò ní máa sọ wótòwòtò. Pé ẹ̀mí odi ló gbé wọn wọ̀. Mo sì rántí nínú àwọn ìtàn tá a bá, my dad told me, wọ́n ní bàbá Ọbádáre pé ọyàn ẹni yẹn báyìí ní Ṣàngó, pé ó tóbi ibi tó tóbi dé débi tí bàbá ti ń gbà tán ní kùsèdì tán ṣe, bí ọyàn yẹn ṣe padà sí normal nìyẹn. Bẹ́ẹ̀ ni a gbọ́ nítòtí yẹ pé wọ́n ní bàbá kan yàn àgọ́ ojú wọn, ẹni tó kàn tó jẹ́ afọ́jú ó dẹ̀ là. So ṣé ti àwọn bàbá Àkàndé Lẹ́dẹ tí àwọn afọ́jú tán rí ọ̀nà tọ́lọ́run sọbẹ̀ yẹn di ọjà àgbáyé ni àfẹsọ̀lá ní pé ẹ̀mí wo ló wá gbé òun wọ̀? Ṣé òun nìkan ló wá lẹ́mìí Ọlọ́run ni? So ṣé rí Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, Deuteronomy 1 verse 11, yes, Deuteronomy 1 verse 11, ó sọ nípa Ọlọ́run àwọn bàbá wa. Tá bá wo Exodus 3:15, ó sọ nípa God of Abraham, God of Isaac, God of Jacob. Ó túmọ̀ sí wípé ìgbà míì wà èèyàn lè refer sí pé, ah, Ọlọ́run àwọn ọmọ mi ń sìn, ah, ó lè ní Ọlọ́run Tèmítọ́pẹ́. Kò ń ṣe wípé ó mú mi gẹ́gẹ́ bí Ọlọ́run. Ohun tó ń sọ ni pé ẹni tí mo submit ayé mi fún, tó jẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, òun náà gbàgbọ́ wípé ó ń gbàdúrà bàbá òun yóò sì gbọ́ tóun náà. So àwọn nǹkan kan kọ̀ gbọ́dọ̀ yé àwọn èèyàn.
Torí ìbéèrè kan ó wà lórí ẹ̀jẹ̀ tiẹ̀ tí ń ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀, torí ẹlòmíràn ni ẹ kí ló táwọn máa ń dárúkọ àwọn wòlíì ni ẹ Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run kìíní kan, Ọlọ́run gbá kan, Ọlọ́run àwo kan, pé ṣé irú ẹ̀ wà nínú Bíbélì?
Nítòótọ́, tá a bá study scripture yẹn dáadáa, Exodus 3:15, Deuteronomy 1 verse 11, nítòótọ́ Ọlọ́run Ọlọ́run kan ṣoṣo ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, tí a bá gbọ́ èèyàn kan gbọ́ àti ìgbàgbọ́ tá a ní sí, tá a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run Abrahamu, Isaac àti Jacobu òun ló ń sìn, a lè ti pàṣẹ pé, ah, Ọlọ́run tó ṣe ti bàbá alágbájá yìí, òun ni Ọlọ́run mi, Ọlọ́run yìí ni ó máa jẹ́ Ọlọ́run mi. Ẹ wo Ruth, ẹ wo tábàwo níwèé Ruth, Naomi àti Ruth. At the end of the day, Naomi ní máa lọ padà nígbà tọkọ tí ọkọ ọmọ mi tó jẹ́ ọkọ ẹ ó ṣáà ti kú, ọkọ àti lọ́ntì ẹ̀, ìwọ náà máa lọ. Ruth takú, ó lóun ò lọ, ó ní Ọlọ́run rẹ ni ó jẹ́ Ọlọ́run mi. So òye kan gbọ́dọ̀ yí àwọn èèyàn. Ohun tó wà ń bẹ̀ ni wípé kò ń ṣe wípé bóyá wọ́n sọ àwọn bàbá yẹn di òrìṣà, and then at the same time náà, àwọn ibìkan náà wà tó yẹ pé precautions gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé ìgbàgbọ́ tí àwọn èèyàn ní sí ìpè yẹn, kéèyàn sọ pé Ọlọ́run Adébóyè, kò ń ṣe wípé mo sọ Adébóyè, bàbá Adébóyè di Ọlọ́run, mo sọ bàbá Kúmúyì di Ọlọ́run. Ohun tí mo sọ ni wípé ohun bọ́lọ́run ṣe ń dá bírà, Ọlọ́run tí mo ń pè yẹn, the God of Abraham, Isaac and Jacob, bó ṣe ń dá bírà nínú ayé wọn, Ọlọ́run yẹn èmi náà gbàgbọ́ kó dá bírà bẹ́ẹ̀ nínú ayé mi.
Ìyẹn ni pé ó túmọ̀ sí pé ó dàbí tinú Bíbélì ni tí wọ́n sọ pé Ọlọ́run Jákọ́bù.
Bó ṣe rí gan nìyẹn, bó ṣe rí gan nìyẹn. So bí àárín yẹn ṣe rí nìyẹn. Nínú gbogbo ẹ̀ náà, à ń fi Ọlọ́run hàn, a gbọ́dọ̀ máa fi àyè Ọlọ́run sílẹ̀, torí àwọn bàbá yẹn gan, ẹ rí bàbá Adébóyè, times with that number, àwọn tó bá gbàdúrà, àwọn á máa tún tọ́ka àwọn èèyàn sí Kristi. Times with that number ní ibi apostolic, wọ́n á máa tọ́ka àwọn èèyàn sí Kristi. So àwọn kìíní yẹn, nǹkan tó kàn wá ń bẹ̀ nìyẹn. But wípé bóyá Ọlọ́run kan ló pè wọ́n ní àbójú ẹ̀mí kan ló gbé wọn wọ̀, ìyẹn lọ fà o.
Ó dáa, kọ́ ló wá ṣàdúrà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run, mo ti máa ń béèrè béèrè, màá tún jù sí padà pé báwo lèèyàn ṣe wá fẹ́ mẹni tọ́lọ́run pè gan-an báyìí, torí lásìkò tá a ti wá, èrò ti pọ̀ jù.
Ohun tó wà ń bẹ̀, Bíbélì wà fún oníkálukú láti ẹ̀yin. Bíbélì wípé ní ẹ̀yin yóò mọ òtítọ́, ní òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ìpèníjà kan tó kàn wà náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Kò dẹ̀ sí bó ṣe lè mọ Ọlọ́run yìí tá à ń sọ, the God of Abraham, Isaac and Jacob, láì mọ Bíbélì, láì fẹ́ ọ̀rọ̀ rẹ̀, kò possible. So ohun tí ó ń ṣẹlẹ̀ nìyẹn. So àwọn èèyàn gangan fúnra ra wọn ló gbọ́dọ̀ ní ìpinnu wípé Ok, lágbájá pèrè ní ìránṣẹ́ Ọlọ́run, wọn náà gbé Bíbélì tìrà, kéèyàn máa wo àwòkáṣe ẹ̀, kéèyàn wo ayé ẹ̀, báwo ló ṣe ń ṣe, ṣé ohun tó ń ṣe ìṣówànú Bíbélì, ṣé ohun tó ń ṣe ìṣówànú, ṣó bá ìlànà Ọlọ́run, ṣé àpẹẹrẹ Kristi wà nínú ayé ẹ̀? So ẹni ní Antioch tó ti kọ́kọ́ pe àwọn ọmọlẹ́yìn ní Kristẹni, tó pè wọ́n ní small small Christ, ni pé wọ́n rí àpẹẹrẹ Kristi, ẹni tí wọ́n ń tẹ̀lé, wọ́n rí ní ara wọn. So ohun tí agbá ṣe lè mọ ìránṣẹ́ Ọlọ́run lóde òní kò yàtọ̀. Bíbélì náà fi yé wa, ó ní nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. So àwọn èso tó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sì kí máa ń bẹ́ẹ̀ mo wa mọ́tò àbí nǹkan kan, kí ẹnìkan kókó àmọ́ àwọn ọlọ́kadà yẹn, àwọn mikra kẹ́sà ṣe kínní, kí n wá kí n sọ̀kalẹ̀ ní mọ́tò, kí n yọ sọ́lẹ̀ pé ayé ẹ̀ bàjẹ́ lónìí, máa fi yẹn ẹ mọ̀. Àwọn ọmọ ìjọba ojú àtì wọ́n tó bá kọjá lákòókò yẹn, wọn ò ní lè sọ pé dáàdì inú Olúwa. So àwọn aspect character yẹn wà ń bẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo fẹ́ káwọn èèyàn kò mọ̀ wípé ayé ẹ̀mí là ń gbé, ayé ẹ̀mí là ń gbé, spirit world la wà. So oríṣiríṣi ẹ̀mí ló ń gbé àwọn èèyàn wọ̀. So it takes time. Tí ò bá ti ní ẹ̀mí mímọ́, ó ṣeé ṣe kí èèyàn fall into victim. So the only way ni wípé mọ bí Báíbù yẹn, tó bá ti mọ Bíbélì, wàá wá fara balẹ̀ kí ẹ̀mí Ọlọ́run tó wà nínú ẹ kó confirm fún ẹ bí ẹ̀mí yẹn ṣe jẹ́.
Láwùjọ wa lónìí, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, àwọn míì wò pé tí wòlíì mi bóyá wọ́n ń sọ nǹkan fún wọn tó ń pè ní pé bóyá wọ́n jíṣẹ́ fún yàn tàbí wọ́n ríran sí yàn, wọ́n ní ẹ wo èké níjàre, tó fẹ́ jẹ́ níjàre. Báwo ni ẹ ṣe lè mọ ojúlówó àti ayédèrú láàrin yẹn nínú àwọn aṣọ?
Ohun tó wà ń bẹ̀ ni pé nísìnyí, kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan ló ń ríran sáwọn èèyàn, àwọn ní tibí náà, gbogbo wọn náà ló ń ríran tó ń sọ nǹkan kan. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé ẹni ìran tí wọ́n bá ti rí sí ẹ tí ó ti máa cut relationship ẹ pẹ̀lú Ọlọ́run, kò ń ṣe àtọ̀dọ̀ Ọlọ́run. Ẹni ìran tí wòlíì bá ti rí sí ẹ tó detach ẹ pé wòlíì yẹn ni wàá máa sìn, wòlíì yẹn ni wàá máa bọ, tó yẹ pé ò ní rí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run tó fẹ́, tó máa mú ẹ sábẹ́ wòlíì yẹn, tí ń dá mú relationship ẹ, tí ò ní sọ pé kó tún jẹ́ kó ọ̀nà tó fi máa súnmọ́ Ọlọ́run tí ò ní síbẹ̀, irú ìran bẹ́ẹ̀ ó wà questionable. Àbí kó jẹ́ pé bóyá ẹ̀sìn kejì ló filẹ̀ ni, àbí nǹkan kan àbáláyé ló filẹ̀ ni, kó wá jẹ́ pé ìran tí wòlíì yẹn rí sí ẹ, ó tún dá ẹ padà sínú ẹ̀, ó wà questionable. Bẹ́ẹ̀ ni, ó wà questionable. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin rẹ̀ ló máa pè mí wá ní ohun tí àwọn ti filẹ̀ ìgbà táwọn ní kí wòlíì wá bá wọn lé nǹkan kan jáde, kìíní yẹn náà òun ló tún kó wá. So ìyẹn àwọn wòlíì Báálì nìyẹn, àwọn wòlíì tí wọ́n tó fi awọ tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nínú ẹ̀mí Olúwa kọ́ ló ń gbénu wọn. Ewúrẹ́ ni wọ́n, àwọn àmọ̀tẹ́kùn ìkookò ni wọ́n. So kò sí àpẹẹrẹ Kristi kankan nínú ayé wọn. Nígbà tí èèyàn kúrò ní àwọn nǹkan àbáláyé tó wá tún padà wá pé òun gba Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà, tó wá tún sọ fún pé ohun tó ń ṣe yẹn, tó bá fẹ́ bọ́, kó padà lọ sínú nǹkan yẹn, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí. Kí ló dé tó fi kúkú kúrò nínú ẹ̀? Kí wá ní Jésù tẹ́ fi hàn? Kí ló túmọ̀ sí? So ẹ rí i pé láyé òde òní, a ní àwọn wòlíì tó jẹ́ wípé ẹ̀sìn àwọn àbáláyé tí bàbá ẹ̀ ṣe, tí ìyá ẹ̀ ṣe, ohun tí ẹ̀ ìwé yẹn sì wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò kó dànù. Àwọn bá ṣe ń ṣe yẹn, wọn ò kó dànù. Òun ló gbé wọn iṣẹ́ ìrànṣẹ́. So làákàyè yẹn ló sì wà lórí ẹ̀, ẹ̀mí yẹn ló sì ń ṣiṣẹ́ nú ẹ̀. So òun ló fi máa direct àwọn èèyàn, tó dẹ̀ jẹ́ wípé a máa gbé àwọn nǹkan tí kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó bá dẹ̀ ti ń sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa cut wọn off kúrò nínú Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, èyí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So bí àárín yẹn ṣe rí nìyẹn.
Àwọn kan ní téèyàn fi lè mọ ojúlówó ẹni tí Ọlọ́run pè tó rán níṣẹ́. Ẹnìkan pè mí láti Canada, ó wá ń sọ, ó ní òní wípé kéèyàn kọ́kọ́ lọ wo trace ẹ̀, kéèyàn trace ẹ̀ pé ókè o, àwọn ìran àti àsọtẹ́lẹ̀ tó ti ń sọ sẹ́yìn ṣòó rí bẹ́ẹ̀, pé tó bá ti rí bẹ́ẹ̀ pé Ọlọ́run ti pè é nìyẹn. Torí tàbá dẹ̀ ní ká wo yín báyìí, Àwọn àsọtẹ́lẹ̀ kan wà tẹ̀sán lọ́dún tó kọjá, gbogbo àwọn nǹkan yẹn ó wá sí ìmúṣẹ. Àwọn tó ń tẹ̀lé wa lórí ìkànnì yìí tí wọ́n ń wo àwọn fídíò bíi ìgbà tá a fọ̀rọ̀ wáyé lẹ́nu wọ́n rí ìkan wà tẹ̀ tó sọ nígbà tá a wọnú ọdún yìí pé àwọn àṣírí kan bẹ̀rẹ̀ sí tú oríṣiríṣi tá a dẹ̀ irú ẹ̀, bóyá irú ti IBB tí ọ̀rọ̀ jáde lórí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àtàwọn oríṣiríṣi àwọn tó àgbààgbà tó tún jáde kú láyé bíi Edwin Clark àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ìyẹn túmọ̀ sí wípé àsọtẹ́lẹ̀ tó èèyàn bá ti ń sọ bọ̀ yẹn bá ti jẹ́ pé wọ́n rí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run náà ló pè?
Rárá, èṣù máa ń gbé ìran wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Bíbélì sọ, Paul wípé nínú ìwé Kọ̀ríńtíà, ó ní wípé àwọn áńgẹ́lì òkùnkùn wọ́n máa ń paradà di áńgẹ́lì ìmọ́lẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ ní ìfarabalẹ̀ láti jẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn, ká wò òfin dáadáa, ká wò òfin nínú kárátà, ká wò òfin. Bí mo ṣe jẹ́ young prophet nísìn, kí àwọn àgbàlagbà ló máa ń pè mí, àwọn bàbá màmá wọ́n á pè mí kí wọ́n á ní, "Hello, sọ ohun tó fẹ́ sọ." Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àìlẹ́kọ̀ọ́ ti wọlé.
Ṣé àmọ́ wò pé torí ẹnìkan ti olú ẹ̀ rí, ó wá ní ó ní ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀ jáde láti inú òun, pẹ̀mí Ọlọ́run sì ju gbogbo àwọn èèyàn lọ, òun lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run tó wà ní. Ṣé ẹ rò pé òun ló máa ń jẹ́ kẹ́lòmíì kí wòlíì mi lákòókò mẹ́lòmíì kó sọ̀rọ̀ ṣàkàṣàkà?
Irú church mi sí, àwọn àgbàlagbà ní Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti máa pásítọ̀ gbogbo ẹ̀. Ayé tó jẹ́ pé ọmọ wọn jù yàn lọ fínfín, màá kọ́ wò wọ́n yára bá jábọ́ síbì tí ẹ̀mí Ọlọ́run máa fi náà ní pé ní kí n pè bẹ́ẹ̀. Ẹ ṣe rí character deficiency tó bá ti wà, tí èèyàn bá ti wà morally rightly brought up, ayọ̀lẹ̀. And at the same time, pé bóyá àsọtẹ́lẹ̀ nìkan, no, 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 character yẹn a gbọ́dọ̀ wò, because Bíbélì wípé nítorí ẹni tó bá ti wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ó ní nísinsìnyí wọn kéèsì ohun àtijọ́ ti kọjá lọ, bẹ́ẹ̀ ni ohun gbogbo ti di tuntun. A gbọ́dọ̀, Kristẹni gbọ́dọ̀ lè grow débi wípé day by day a máa farajọ Kristi. Bá a bá tiẹ̀ tí dé kòríta pípé, ṣùgbọ́n kò ń ṣe pé kẹ́ ẹ rí mi lánàá, ìwà àtijọ́ ńgbà tí mi ò tí mọ Kristi, kẹ́ ẹ sì tún bá lọ́wọ́ mi lónìí. Because 20 years, ọtí tí mo mu láti 20 years ago kí n máa mú ìdí bàbá Ìjẹ̀bú tí ẹ ti bá mi 10 years ago, kẹ́ ẹ tún dé bá mi kí n tún ní mo wà ní Kristi, kẹ́ ẹ tún bá mi ń di ẹ̀ ilé aṣẹ́wó tí mo lọ láti ọjọ́ ẹ̀, kẹ́ ẹ tún Kí wọ́n tún máa visit bẹ̀, kí wá ló yàtọ̀ ní ayé ẹ̀?
Ní àti máa visit.
Ó túmọ̀ sí pé ẹ̀mí Kristi kọ́ nìyẹn. Àwọn ìyẹn a lè pè wọ́n lára wa, wọ́n fara jọ wá ní, ṣùgbọ́n wọn kì í ṣara wa.
Wọ́n nígbà míì wà, kódà èèyàn lè máa mu tí kọ́lọ́n sì máa lò. Ṣé lóòótọ́ ni?
Ẹ iṣẹ́ rí àwọn nǹkan tí ó mú desperation yẹn wá náà ni pé miracle ló mú desperation yẹn wá, because big man, ìwé Timothy, ó ní ohun èlò tó lọ́lá. Bẹ́ẹ̀ ni, ṣé èwo ló dára jù nínú kéèyàn jẹ́ ohun èlò tó lọ́lá àti ohun èlò tí ò lọ́lá? Ohun èlò tí ò lọ́lá ò láyè lọ́dọ̀ Ọlọ́run. So mo gbọ́dọ̀ sa ipá láti jẹ́ ohun èlò tó lọ́lá níwájú Ọlọ́run, ẹni tó pè mí, tó rán mi níṣẹ́. So wípé kí no, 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 kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ sa ipá láti jẹ́ ohun èlò ọlọ́lá níwájú Ọlọ́run. So desperation for miracle nígbà míì ló máa mú kí àwọn èèyàn kan máa wo àwọn nǹkan tó yẹ kí wọ́n wò. Pásítọ̀ tó lọ, tó bá lóòótẹ́ níjọ́ kìíní, tó sọ fún ẹ pé òun kàn òun á ṣe prayer, báwo máa ṣe lọ mú ìyàwó ìyàwó lọ òtẹ́? Kí la jọ lọ, kí la lọ ṣe? Ṣé prayer warrior la lọ wọ̀ ń bẹ̀ ni, àbí kí la lọ ń wọ̀? So àwọn èèyàn kan wà rẹ pé people themselves just need to come to a place to realize wípé àwọn ẹlòmíín ṣe nǹkan tí yóò tọ́, tí wọ́n dẹ̀ ń fi àwọn nǹkan kan bójú mọ́ra wọn.
Àwọn kan ní àwọn èèyàn gan tí wọ́n náà pọ̀, pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ti àwọn wòlíì sá eré tí wọ́n fi ń kó sí kòtò, kó sí gegele.
Wọ́n yẹ kò yẹ kán ti wòlíì sá eré. Tí Ọlọ́run bá pe wòlíì náà ní tòótọ́, Ọlọ́run pè mí, gbà tó pè mí, ó ní ohun tó bá mi sọ, ohun tó bá mi sọ, mo rí, mo jẹ́ mo rí pa ẹ̀, ohun mo ṣe. So tọ́lọ́run ó dé ní period. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ pé ẹlòmíì máa wò mí pé bí àbí prophet ṣe jẹ́ young prophet, ó ń ṣe ọjọ́ tí Ọlọ́run pè mí ni mo bọ́ ní interview bẹ̀rẹ̀. Kò.
Ó ṣe ọjọ́ tó náà pè mí ní o bọ́ sí TikTok kí nǹkan máa lu aago àdúrà. No, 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 no. Ó ní àwọn submission, ó ní àwọn ìdánilẹ́kọ̀ọ́, ó ní àwọn training pẹ̀lú bá àwọn bàbá tí ó ti labẹ̀ kọjá, tí wọ́n ti rìnrìn àjò yẹn. Báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe, bó ṣe yẹ kó hùwà rí, bó ṣe yẹ kó ṣe rí. So pé wọ́n ti wòlíì yẹn, wòlíì yẹn gan ọmọ Ọlọ́run tó pè ní.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé èèyàn gbọ́dọ̀ kọ́ṣẹ́ wòlíì?
Kò ṣe pé èèyàn kọ́ṣẹ́ wòlíì. You have to ṣe ẹni tí èèyàn bá ti fira ẹ̀ lẹ̀ fún to be tutored, to be trained, wípé kò sí irú ẹ̀ ní.
Training yàtọ̀ sí pé àlọ́ wa lọ ń kọ́ṣẹ́.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. Irú ẹ̀ ni irú ẹni tẹ́ sọ wípé ẹgbọ́n pé sọ pé Ọlọ́run kọ́ ló pe Babalọ́lá. So irú ẹ̀yẹ bẹ̀rẹ̀ yẹ ká béèrè, ta ló kọ́, ta ló train ẹ̀? Ẹ wo Daniel Kolenda, ṣó lè sọ? Daniel Kolenda ò lè sọ ìtàn kankan nípa ayé ẹ̀ láì má sọ̀rọ̀ Abọ́ǹkè. So àbí Daniel Kolenda á sọ pé òun kọ́ dédé dìde, Ọlọ́run pé òun kọ́ dédé dìde? Ó ní àwọn mo wà ní last crusade tí Rabọ́ǹkì ṣe kó tó di pé ó kú, tó wá ṣe lẹ́kọ̀ọ́. Mo wà ń bẹ̀, ọjọ́ 5 ni mo lò lórí pápá yẹn. Bẹ́ẹ̀ ni, ọjọ́ 5 lórí pápá yẹn, níbi tí ẹ̀fọn gidi wà níbẹ̀. So ó tó tí Daniel Kolenda tó sọ tí ó ní nǹkan kan tí Rabọ́ǹkì sọ pé God said I should appoint the anointed. So àwọn kíni, àwọn nǹkan kan wà tó yẹ pé ẹlòmíì àti ò bá ti fẹ́ tó ṣe rí, tí ìgbéraga bá ti bà lé ẹlòmíì, wọn ò ní fẹ́ sọ pé ẹnikẹ́ni ni bàbá wọn nínú Olúwa, wọn ò ní fẹ́ sọ pé lágbájá báyìí làwọn labẹ́ ẹ̀ kọjá. Mi ò lè sọ ìtàn mi láì má dárúkọ àwọn kan pé lágbájá báyìí, bàbá ìmúla ọ̀dọ̀ wọn kọjá, bàbá ìmúla ọ̀dọ̀ wọn kọjá, nǹkan báyìí ni wọ́n sọ, nǹkan báyìí ni wọ́n sọ. So bó ṣe rí nìyẹn. So iṣẹ́ ìrànṣẹ́ níbi wípé òkè Babalọ́lá yìí, àwọn ìtàn tó èmi gbọ́ tí wọ́n àwọn bàbá bàbá tí wọ́n sọ ní wípé irú àwọn bàbá Ọba Akínyẹlé, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ló tún máa sọ ìgbà tí agbára dé sí wọn, ló tún máa sọ fún Babalọ́lá, òkè báyìí ni o, báyìí ni o, báyìí ni o, bàbá Òdúbànjọ, báyìí ni o, báyìí ni o, tí gbogbo wọn jọ ń pera wọn ní bàbá, tó ń respect ara wọn. So nísìn àwọn ọ̀dọ́, mo fẹ́ fi wákàtí ìbẹ̀ gbogbo young prophets like me, pastors like me, a nílò, tí a bá rí lè fẹ́ dàgbà nínú iṣẹ́, a nílò láti lọ ní ẹ̀kọ́.
Ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, a nílò láti ní, a gbọ́dọ̀ fi ẹ̀kọ́ kún, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sáwọn bàbá just anyhow. Ìyẹn ò ní ìrì pé ọ̀dọ́ mi, àwọn kankan wà tó yẹ pé kò sí in line tẹ́lẹ̀mí máa gbé o, á ní ẹ gbọ́dọ̀ sọ tó lóun jẹ́ bàbá, tó yẹ pé kò tiẹ̀ sí in line rárá, kò sínú Bíbélì. But ìyẹn àwọn tá à ń sọ ni wípé àwọn bíi pé èèyàn wó ìpìlẹ̀ téèyàn ti ṣẹ̀ wá ni pé kéèyàn máa sọ pé Babalọ́lá báwo tiẹ̀ ṣe jẹ́ nínú ìyìnrere Nàìjíríà, bíi pé kéèyàn máa sọ pé báwo ni ti Ìdáhùsá ṣe jẹ́ nínú ìyìnrere Nàìjíríà, ká máa sọ pé báwo ni ti Adébóyè ṣe jẹ́ nínú ìrere Nàìjíríà. So a gbọ́dọ̀ yẹ̀wò tí a bá tiẹ̀ sọ pé a ní pé bóyá a ti gbúrò lẹ́kọ̀ọ́ sí o, àbá tún nímọ̀ sí o, a gbọ́dọ̀ tún yẹ̀wò, ká tún fara wa balẹ̀, ká nírẹ̀lẹ̀, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Wọ́n ní aṣọ nìkan la fi lè mọ̀ pé èèyàn jẹ́ wòlíì, bóyá ó wọ kásọ̀kì tàbí ó wọṣọ àdúrà, àwọn aṣọ funfun. Béèyàn bá wọ irú eléyìí tẹ́ wọ̀ báyìí, wọ́n ní kì í ṣe wòlíì.
Ẹrú àwọn ẹ̀kọ́ tó ti gbòde náà nìyẹn tí oníkálukú fi ń ṣe yàmàyàmà tó wù. Kò sí aṣọ tí èmi ò lè wọ̀, kò dẹ̀ sí nǹkan tí n bá wọ̀. Tó bá jí ẹ lóru pé nǹkan kan ṣẹlẹ̀, o gbọ́dọ̀ lọ wọ aṣọ kíṣẹ́ tó ṣe.
Aṣọ àdúrà tàbí aṣọ agbára.
Ẹ wo, kò sọ̀rọ̀ nìyẹn.
Ó dáa.
Àwọn ìlú ẹ̀kọ́ àwọn èèyàn pọ̀, ó ṣe jẹ́ nìyẹn. So tí wọ́n bá pè láti pé lágbájá o, nǹkan kan báyìí bá fàdúrà wà, sáré lọ wọ aṣọ, so màá máa di aṣọ káàkiri.
Ẹ ṣàṣọṣẹ.
So kò àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn èèyàn kàn mú bí àìlóye ṣá.
Ó dáa, ẹ ṣeun. Ẹ fún àwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn.
Tá a bá wo gbogbo tí a ti sọ, mo fẹ́ kí àwọn èèyàn kó mọ nǹkan kan. Ayé tí a wà báyìí, Knowledge is increasing. Tá bá dẹ̀ sọ pé knowledge is increasing, àwọn ọgbọ́nkọ́gbọ́n náà increase o. Ọgbọ́n ọgbọ́nkọ́gbọ́n náà ni wípé kí ọkùnrin wò pọ́kùnrin lòún fẹ́ fẹ́, kí obìnrin wò pé obìnrin náà ni òun fẹ́ fẹ́. Ìyẹn ò ń ṣe ọgbọ́n àti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọgbọ́n àti ọ̀dọ̀ Sátánì wà, ọgbọ́n àti ọ̀dọ̀ Ọlọ́run wà, ọgbọ́n láti inú ara tènìyàn ó wà. So ìpele mẹ́ta tí wisdom tí ó pín sí nìyẹn. Ohun tí mo wá fẹ́ mú jáde ni wípé kájọ bí ọgbọ́n ṣe ń dàgbà sí, bí ọgbọ́n ṣe ń gbilẹ̀ sí, irú ọgbọ́n wo ni wọ́n ń wá? Ṣé ọgbọ́n Ọlọ́run ni àbí ọgbọ́n Sátánì? Jẹ́ kí n sọ kankan fún wa, tó bá lépa ọgbọ́n Sátánì àbó di nǹkan kan nípa ọgbọ́n Sátánì, ìdílé eré tó san ìran ẹgbẹ́ ò ní lè san tán. Bẹ́ẹ̀ ni ohun tí wọ́n máa ń téèyàn bá gba nǹkan lọ́wọ́ Sátánì, ohun tí wàá san padà ó ju ohun tó fún ẹ lọ.
Ó jù lọ.
Bẹ́ẹ̀ ni ìran ẹgbẹ́ ò ní lè san tán, ọmọ téèyàn bí ò ní lè san tán. So wàá ṣe tún fi ayé ẹ tún fi ẹ̀yàn tó ń bọ̀ sínú ìgbèkùn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé o gbúdọ̀ wá ọgbọ́n Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ and the fear of the Lord is the beginning of wisdom.
Wisdom.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ní ìpilẹ̀ṣẹ̀
Ohun tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká bẹ̀rù Olúwa. Èmi gẹ́gẹ́ bí wòlíì kí n bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ ń wò mí nílé, kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ bẹ̀rù Olúwa. Ẹ̀yin màmá, ẹ jẹ́ ká bẹ̀rù Olúwa. Ó dẹ̀ dá mi lójú, ó ní nǹkan kan tí ó dá mi lójú ní ọdún yìí o, ní ọdún yìí, lára àwọn tó máa sunkún kíkorò ò ní sí lára wọn lórúkọ Jésù. Ọdún yìí, agbára Ọlọ́run ó máa gbé ẹ sókè. Ohun tó pa ẹ́ lẹ́kún lọ́wọ́lọ́wọ́ tó dàbí ìgbà pé irú kòríta wo ni mo wá bára mi yìí? Weeping may endure for the night, but joy comes in the morning. Ọlọ́run tó ń fúnni láyọ̀, Ọlọ́run tó dá Sarah lóhùn tó yẹ pé òun gangan ti rò pé kò sí ìrètí mọ́, Ọlọ́run tó yọ sí wẹ́rẹ́, Ọlọ́run tó dá lóhùn, Ọlọ́run yẹn, God of Abraham, Isaac and Jacob, ó máa dá ẹ lóhùn lákòókò yìí. Ojú kò sì ní tiẹ̀ lọ́dún yìí ní orúkọ Jésù.
Àmín. Tó ẹ ṣeun. Ẹ fi nọ́mbà yín síta torí mi ò lè béèrè gbogbo ìbéèrè tán, a sì lè rẹ́ni tó fẹ́ bá yín sọ̀rọ̀. Nọ́mbà yín àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ká mọ̀ yọ̀ǹda yín.
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917.
Tó ẹ ṣe púpọ̀. Alani Nightingale, orin wọn lórí YouTube, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wò ó. Orin tí wọ́n pè ní Ojúlọ̀rọ̀ wà, orin yẹn orin ìfẹ́ ni, ó ń hot lọ́wọ́ tá a wà yìí, hit ni táwọn èèyàn ń gbọ́ lọ́tún lọ́sì. Ojúlọ̀rọ̀ wà, Alani Nightingale ló kọ, ó wà ní YouTube, ẹ lọ wò lẹ́kùnrẹ́rẹ́, ẹ subscribe, ẹ tẹ notification bell, kẹ́dẹ̀ tún share fáwọn ẹlòmíì bẹ́ẹ̀ bá ṣe ń wò ó lórí Alani Nightingale, Ojúlọ̀rọ̀ wà, orin ìfẹ́ ni o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ̀ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.